Wájú ọba alága sọ ibùkún.
Senior advocate of Nigeria. Àbúrò rẹ̀ former executive
Gaishe ka ìjọba.
Sọ́ọ̀mù àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́wọ́ ìgbà tó. Professor Khalifa chairman, former vice chancellor, University of Ilorin. Chairman Governing Council, Kwara State University. Àbá wa yá sí. Làdúrà ẹjẹ́ ká jòkó ká bẹ̀rẹ̀ ìgbà wọn sí. Ó ká jòkó jòkó jòkó. Bàbá olúwo ló fún mi lọ́wọ́. Wọ́n lọ fún bàbá olúwo. Wọ́n sàlékún àlàáfíà jù báyìí lọ. Ọlọ́run sàlékún ayé ìjòkó níbi tí akẹ́kọ̀ọ́ ti
Ayé bẹ́lẹ̀ lọ́dọ̀ ẹni tó bá fẹ́ jòkó ayé bẹ́ẹ̀ ká máa ṣiṣẹ́ wa ká torí tí gba kúrẹ́rì lọ́dọ̀ ọba.
èmi kọ́ la lọ. Ẹjẹ́ àjòkó.
Alhaji bàbá.
Ẹnjìnìà Kámílà.
Gaishe ka Engineer Kamila.
Ọ̀kan náà àwọn àna ọba lẹ́nu.
Gaishe ka Engineer Kamila.
Mufti láti yẹ ọmọ ìsákọ́rù. Wọ́n lọ fún mufti yẹ ọmọ ìsákọ́rù.
Gaishe ka Engineer Kamila.
Ìsákọ́rù.
Wali dan wali jika wali.
Alhaji Kamila.
Amiru Lilori sarki musulmi.
Ọ̀kan náà àwọn àna ọba nù. Gbogbo àwọn àna ló kù fún lónìí. Alhamdulillah. Ẹ̀rọ bá Alhaji Kamila wọ́n lè dìbò. Alhaji Sanu Òkè. Sanu Òkè. Wọ́n lọ fún ọlọ́run sàkásánù. Wọ́n lọ fún ọlọ́run sàkásánù. Wọ́n lọ fún onípẹ̀. Wọ́n lọ fún sàkásánù. Wọ́n ní bàbá wa Alhaji àgbà tí wọ́n máa wọlé.
Gaishe ka bàbá
Wọ́n lọ fún Alhaji àgbà. Wọ́n lọ Alhaji wọ́n lọ fún onípẹ̀. Onípẹ̀.
Gaishe ka bàbá Masina.
Wọ́n lọ fún làwọn àna ọba náà ni. Onípẹ̀.
Ọba lẹ́kọ̀ọ́ Aláàjì àgbà.
Wọ́n lọ fún Alhaji àgbà.
Gaishe ka bàbá Masina.
Wọ́n wọlé Alhaji àgbà.
Gaishe ka kọ̀mpútà.
Wọ́n lọ fún Alhaji àgbà.
Gaishe ka bàbá Masina.
Wọ́n lọ fún Alhaji àgbà.
Gaishe ka Aláàjì. Gaishe ka kọ̀mpútà.
Wọ́n lọ fún sọ̀rọ̀ sọ̀rọ̀ náà. Bàbá wa mọ̀júbà alára.
Gaishe ka kọ̀mpútà.
Wọ́n lè kó alájà àgbà, wọ́n lè máa bọ̀ wádùn àwọn.
Ọba lẹ kú Aláàjì àgbà. Òsèlú òsèlú gáàsẹ̀ kàsàkàsà.
Ó ti tó dàgbà. Yé kàjá báyà kàdé kò jára báyà.
Ọba ló kú ọ̀nàrẹ́bù sàkàsà. Gáàsẹ̀ kàsàkàsà.
Justice Ahmed Afa Abraham. Justice Ahmed. Justice Ahmed Belgore. Ẹ̀dá ẹ̀dì yẹn lọ jòkó ní ẹ̀yà wa kí wọn. Ọ̀yọ́ wà mẹ́rin kọ́ yẹ síbẹ̀. Ẹ̀yọ́ wà mẹ́rin. My Lord, my Lord Justice Ahmed Belgore, Afa Ibrahim. Àwọn ni ẹ máa wọlé. Ọ̀rẹ́ pé Afa Ibrahim, Justice Ahmed Belgore, Afa wa kọ̀mpútà, bàbá wa alájà àgbà ni wọ́n ní wọ́n jòkó lẹ́gbẹ̀ẹ́ àwọn. Bàbá bá ẹnìkan lágbọ̀n lẹ́gbẹ̀ẹ́ bàbá. Ìwọ ò lè ṣiṣẹ́ wọn, èmi ò lè ṣiṣẹ́ wọn. Wọ́n jòkó mbẹ́, ìsàn, wọ́n jòkó mbẹ́. Ọ̀rẹ́ Justice Ahmed Belgore. Èyí tó kọ́ lẹ́gbẹ̀ẹ́ ti tìmọ̀lẹ́ náà. Àbí lẹ́gbẹ̀ẹ́ kí kújẹ̀rà tí a bíláàkì wọ́n fi jòkó. Ṣé bẹ́ẹ̀ wà kò fílẹ̀ fún yín? Ṣé bẹ́ẹ̀ ń dà? Tọ́. Wọ́n lọ kábíyèsí. Ẹ bá ń gbé sí àbúláàkì fún àbá kábíyèsí. Kábíyèsí. Kábíyèsí ọ̀kànlé. Wọ́n lọ kábíyèsí ọ̀kànlé. Ṣé kí kújẹ̀rà? Àwọn báyà ń. Wọ́n lọ kábíyèsí ọlọ́kànlé tọ̀kànlé. Wọ́n ní ẹ máa bọ̀, wọ́n ní ẹ máa bọ̀.
Gaishe ka kábíyèsí ọlọ́kànlé tọ̀kànlé.
Wọ́n lọ kábíyèsí ọlọ́kànlé tọ̀kànlé.
Gaishe ka kábíyèsí ọlọ́kànlé tọ̀kànlé.
Wọ́n lọ kábíyèsí.
Gaishe ka kábíyèsí.
Wọ́n lọ kábíyèsí ọlọ́kànlé. Wọ́n lọ kábíyèsí ọlọ́kànlé. Wọ́n lọ kábíyèsí ọlọ́kànlé. Ẹ mọ̀ bàbá ẹ mọ̀ fi gbé ṣàyín jáde lọ.
Gaishe ka kábíyèsí.
Wọ́n lọ kọ́ ṣe.
Ẹlẹ́gbẹ̀ẹ́.
Ẹ jẹ́ kábíyèsí.
Láàbí ọ̀sán.
Tọ́ àlífà kọ̀rọ̀.
Gaishe ka àlífà kọ̀rọ̀.
Àwọn àlífà wa ní kọ̀rọ̀. Àlífà wa àlìkọ̀rọ̀ bí.
Gaishe ka àlífà kọ̀rọ̀.
Wọ́n lè máa wọlé. Wọ́n lè fún àlífà kọ̀rọ̀.
Gaishe ka àlífà kọ̀rọ̀.
Ẹ̀ fírì lọ́wọ́. Ẹ̀ wá gbà lónìí.
Gaishe ka àlífà kọ̀rọ̀.
Fírì ni. Bàbá lẹ kú pírísípà tí wọ́n kọ́ mi ní secondary school.
Ọba ló kú ńlá ńlá.
Dr. YY olórí ẹgbẹ́.
Bí bá ń bá
Olórí ẹgbẹ́ bàbá YY ẹ má bọ̀ wá kí bàbá. Ẹ̀yin náà ìjọba kọ́ ọmọdé ẹ̀kọ́ ní secondary school wà bí ẹ̀ máa bọ̀ wá kí wá kọ́ bá.
ọba ló kú ọmọ àfa àkójú.
Wọ́n lọ kó olórí ẹgbẹ́.